A tún ti padà wá, awareness yẹn ti ń lọ lọ́wọ́. Oh, ọjà Sábó náà la ti wà lọ́wọ́ báyìí. Ọjà Sábó, ibẹ̀ náà la wà tí a dẹ̀ ti mú awareness, tí a ṣe awareness fún àwọn ará ọjà, tí a ṣe awareness fún àwọn ará ọjà ní ìpínlẹ̀ Ondo, ní ìlú Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo. À ń ṣe awareness fún àwọn ará ọjà wípé kó má di ìbò mọ́, wípé Yorùbá Nation, wípé ká kúrò nínú oko ẹrú èyí tí a wà, wípé oko ẹrú tí a wà, ẹgbẹ́ ẹrú tí a wà lábẹ́ àwọn Fúlàní tí a wà, wípé àwa ò fẹ́ mọ́. Koiki Media, bringing the world closer to your doorstep. Yorùbá Nation. Ẹni kí lẹ wí, mummy?
Mo ní Sunday Igboho tó yẹ kó gbà wá sílẹ̀ ní ilẹ̀ Oòduà, ilẹ̀ Nàìjíríà, kó gbà wá níjà, tó yẹ káwọn aṣáájú wa tó jẹ́ bàbá Oòduà, tó yẹ kó support wọn. Mo ní wọn ò support ẹ̀. Mo ní wọ́n ti fìyà jẹ àwọn tọ́lọ́run á fìyà jẹ wọ́n. Mo ní wọ́n kó wa sóko ẹrú, wọn ò fi wá sílẹ̀ sínú wàhálà àti ìdààmú. Àwọn tó wá dìde tó yẹ tó lòun máa gbà wálẹ̀, tó yẹ káwọn abiyamọ ayé àti tọ̀run ká support ẹ̀. Mo ní à support ẹ̀. Wọ́n jólé àwọn jọ̀nà ẹ̀, wọ́n tún lọ tì í mọ́lé, wọ́n tún fìyà jẹ gbogbo wọn àtọmọdọ́mọ wọn, ọ̀run á fìyà jẹ wọ́n.
Àṣẹ.
Àwa ní o, àwa ní. Ẹni tá a fẹ́ tẹ̀ fún ẹ lọ. Àtẹ̀ká mọ́, wọ́n fìyà jẹ wá, wọ́n fìyà jẹ wá, fẹ́ gbòmìnira. Ẹ wò wá dáadáa, a wà nínú oòrùn, oòrùn pa wá, kò sóúnjẹ. Rice wọ́n, gàrí wọ́n, ẹni tó bímọ mẹ́ta mẹ́rin, akọ́mọ lọ sí school, àwọn tíṣà wọ́n lé wa jáde. Wọ́n lé wa jáde, àtẹ̀ká fún anybody mọ́. A fẹ́ gbòmìnira, ìkàtà sọ nìyẹn. Lórílẹ̀‐èdè Nàìjíríà, a fẹ́ gbòmìnira o. Ẹ fídíò wa dáadáa, a fẹ́ gbòmìnira. Ìyà tó jẹ wá yìí ti pọ̀ jù. Ìyà yìí ti pọ̀ jù. Ẹ gbà wá sílẹ̀. Ẹ gbà wá sílẹ̀, ọ̀tá ẹ bá gbà wá sílẹ̀. Kódà ó ti pọ̀ jù. Ẹ wò wá nínú o. Àtàárọ̀ ní kò tó jẹ, kò sí ẹni tì. Àdé ìfẹ́ lọ́dọọdún. Kí ló ṣẹlẹ̀? Àtẹ́mọ́ o. Ẹ gbà wé ní àtẹ́mọ́. Àtẹ́mọ́.
Ẹlẹ́ ò ṣe, àwa ò ṣe olóṣèlú. Yorùbá Nation la mú wá fún yín wípé kí ẹ jẹ́ kí a gba ara wa kúrò nínú oko ẹrú, kí a gba òmìnira Yorùbá Nation.
Bẹ́ẹ̀ni, a support ẹ̀, a fẹ́ gbòmìnira. Àwọn abiyamọ ayé, abiyamọ òde ọ̀run, a ti support òmìnira lẹ́nu, a fẹ́ gbòmìnira. Ìyà ti pọ̀ jù parí ìyá àwọn ọmọ wa jáde, wọn ò ríṣẹ́. Graduate márùn-ún ni mo ní, graduate márùn-ún ni mo ní, kò sẹ́lẹ̀ tó níṣẹ́ nínú wọn. Méjì travel out báyìí, àwọn Dubai tún deport wọn, wípé wọn ò fẹ́ wọn lórílẹ̀‐èdè wọn, ká lọ tún orílẹ̀‐èdè wa ṣe. Ẹ àwọn adarí wa, a rí fídíò kan, wọ́n kọ́wọ́ sínú àpótí, wọ́n kọ́wọ́ sí wọlé, owó yẹn wá jẹ́, wọ́n ti kan ti jẹ́, níbi tí ìyà ti ń jẹ wá.
Àwọn jẹgúdújẹrá.
Àwọn jẹgúdújẹrá, àwọn òdìjáwé èpè sára. Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation là ń wá o. Àwọn abiyamọ wá Yorùbá Nation. Ẹ gbé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ gbé sórí fídíò. Mo fẹ́ kí gbogbo àgbáyé kó gbọ́rọ̀ tí mo sọ yìí. Gbogbo àgbáyé kó máa wò mí. Ìyà ti pọ̀jù fún wa. Graduate márùn-ún mọ́. Ọkọ mi ti kú, ó ti lé lọ́gbọ̀n ọdún. Mo tọ́, mo tọ́, mo tọ́, mo tọ́, mo tayọ̀. Mi kankan ò ríṣẹ́ ìjọba nínú wọn. Wọ́n ti pín lókè Àbújá. Wọ́n pín iṣẹ́ fáwọn ọmọ wọn gbogbo. Àwọn ẹbí wọn, àwọn tá à ń dìbò fún wọn, tá à ń ṣe, tá à ń support wọn, àárí àwọn ọmọ wọn ò ríṣẹ́. Káyé jẹ́, kákáyé wọn kó bàjẹ́.